Ànábì sallallahu alayhi wa sallam tó bá wà nínú ìṣòro, Ànábì máa rántí Ọlọ́run pẹ̀lú kó máa sọ wípé la ilaha illallah al-azimul halim, la ilaha illallah rabbul arshil azim, la ilaha illallah rabbus samawati wa rabbul ardi wa rabbul arshil karim. Gbogbo wa ni ká kọ́ gbólóhùn yìí. Gbólóhùn tó tóbi wájú Ọlọ́run ni. Àwọn oríṣiríṣi orúkọ Ọlọ́run ló wà nínú ẹ̀. Ọlọ́run sọ fún wa Al-Qur'an Karim, Ọlọ́run ní àwọn orúkọ tó dáa tó dáa ní tòun Ọlọ́run ọba ní ṣe orúkọ òun ló dáa jù, ẹ máa fi pé òun. Alábíyàn máa fi orúkọ Ọlọ́run ọba pé Ọlọ́run òun là níbi sọ fún wa bí àdìsí yìí sallallahu alayhi wa sallam. Àfáàwá Ibn Hajar al-Asqalani, wọ́n ní Ibn Battal ó sọ yìí pé ìkànnù àwọn àfáà wọ́n ti mẹ́wọ̀n, àwọn ọmọ kéwù rẹ̀ wá ń banújẹ́. Ìkànnù àwọn ọmọ kéwù rẹ̀ yìí wà lálàńjọ́ kan yìí pé òun rà nábì lójú oorun sallallahu alayhi wa sallam. Ànábì wa ń sọ fún pé òun banújẹ́ nítorí pọ́n ti àfáà rẹ̀ mẹ́wọ̀n. Sọ fáfáà rẹ̀ duahul karibi, àdúrà tí yẹn máa ń ṣe lásìkò banújẹ́ tí ń bẹnu Sahih Bukhari yẹn, sọ fáfáà rẹ̀ kó máa ṣe. Irú àláyé tí a mọ̀ pé kìí kò sọ pé òun rí ànábì, ó wá kọ́ òun ní kinní kan tí ò sínú àkọọ́lẹ̀ tẹ́lẹ̀. Eléyìí yàtọ̀, ìyẹn lè ṣe léyìí. Tí yẹn bá lárú àlábáyé ní tó ti wà nú ẹ̀sìn tẹ́lẹ̀ náà ni lórí. Bó ṣe wá jí ni ọwọ́ sọ fáfá rẹ̀ pé mo mà rí nǹkan báyìí, àfáwà rántí. Ó sì kúkú mọ gbogbo àdìs. Du'a olùkárí bin Sahih Bukhari, la ilaha illallah al-azimul halim, la ilaha illallah rabbul arshil azim, la ilaha illallah rabbus samawati wa rabbul ardi wa rabbul arshil karim. Gbólóhùn tó dáa ni ẹ máa wí ìgbà tá a bá wà ní sọ̀rọ̀. Àfa yìí bá bẹ̀rẹ̀ sí ní wí, kò pẹ́ sígbà náà ni ọba ní àfa àtẹ̀tẹ̀ ẹ̀tì mẹ́wọ̀n kílẹ̀ ló ṣe ná. Wọ́n ní nǹkan bá ẹtúlẹ̀ ẹjọ́ máa lọ. Kì í ju ọjọ́ mélòó kan lọ tó bẹ̀rẹ̀ sí ní ṣe dùá yìí. Gbogbo wa tá a wà nínú sọ̀rọ̀, kọ́lọ́n kó tu wà lẹ̀ o, kọ́lọ́n kó ṣídẹ̀kùn fún wa o. Ara àdúrà tí yẹn máa ń mà tí yẹn máa ń ṣe lélẹ́yìí.